Kí la gbé, kí lẹ jù? Ṣé ń ṣeré ni abẹ́ mọ̀ọ́mọ̀ lórí ọ̀rọ̀ Naomi yìí? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi kọ́kọ́ rò wípé trauma kìíní ló máa ṣe olórí Naomi Ìṣílẹ̀kùn Ọlá léṣe, ṣùgbọ́n wọ́n á rí wípé the traumatic experience gan ṣì kéré lẹ́gbẹ̀ẹ́ wípé ẹ fẹ́ fi ẹnu pa, ẹ fẹ́ fi ẹnu yá ní wèrè, ẹ fẹ́ fi ẹnu tì sí depression. Kí ló dé? Ẹni tó ṣe bẹ̀ tí ò dùn, ẹni kí Ṣàngó pa. Ẹni tí ò sì rárá ńkọ́? Mo jí ní nǹkan bí aago 1 òru, oorun òkun mi mọ́, kí n dẹ̀ wọ orí TikTok. Mo dẹ̀ rí àwọn kan ní aago 1:30 òru lórí ọ̀rọ̀ arábìnrin ẹ ó kọ ọba ní ìgbà tó kọ ọba ó rí ẹ̀dúró náà.
Àwọn ẹranko játijàti aláìníṣẹ́.
Ṣé torí pé ó kọ ọba báyìí ní irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹn ṣe wá, àbí kílẹ̀ ń sọ?
Arítẹnimọ̀ wí.
Tó bá kọ ọba, ṣé Ọlọ́run ló kọ̀ ọ́ lẹ̀ ni? Ìgbà tó kọ ọba, ṣé Ọlọ́run kọ lẹ́tà sí yín? Ọlọ́run sọ fún yín wípé òun kẹ̀yìn sí? Yes, a wà lára àwọn tó sọ wípé ìbá má ṣe bẹ́ẹ̀, ohun tó ṣe ò tọ́. Ṣèbẹ́nu tẹ́ ẹ fi ń sọ wípé ohun tó ṣe tọ́, ohun tó ṣe right náà lẹ́tí wá fi ń drag ẹ̀, lẹ́ fi ń bá àṣẹ ẹ̀ bí kókù yìí lórí pé ó fẹ́ ṣoore. Accident happen láti bí dé ìlú òyìnbó, dé ìlú ọba ní stampede ti máa ń ṣẹlẹ̀. Ó fẹ́ lè má sí ìlú kan lórílẹ̀‐èdè àgbáyé tá àti ìgbọ́ rí wípé stampede ṣẹlẹ̀. Kí ló dé? Ṣé Ọọ̀ni ló sọ fún yín wípé nítorí pé ó kọ òun lòun ṣe pa ọmọ sí lọ́rùn? Ṣé òun lẹni àkọ́kọ́ tó máa kọ Ọọ̀ni rìṣà, kábíyèsí o, ọba Ọ̀jájá Ògúnwùsì? Ṣé òun ni kọ́ Ọọ̀ni tó dórí ìtẹ́ àwọn baba ńlá bàbá ẹ̀? Obìnrin ti kọ́. Ìgbà tó débẹ̀ ló fẹ́ Wúrà Ọlá. Wúrà Ọlá kọ́, kò sí ní tó ṣẹlẹ̀. Ṣé torí pé Naomi ìjọmọ kékeré? Ta ni ìbá ṣàṣìṣe, ta ni ìbá ṣe mistake bí ò bá ṣe Naomi tó fún ọkọ ní the age of 25? She is just 30, for goodness sake. Ṣé ẹ ti ń wọ́nà láti gbógun tì, láti pa ni? Ẹ fẹ́ pa tán, kẹ́ ẹ wá máa kọ́ àfẹ́ kó o lọ. Ẹ fẹ́ pa tán, kẹ́ ẹ wá máa update, kẹ́ ẹ máa ní depression is real or what is wrong with you?
Ọlọ́wọ́ ní fún wọn ṣe.
Mélòó nínú yín ló bọ́ síta nígbà tó ń ṣe publicity kìíní yìí, nígbà tó ń ṣe publicity ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ yìí, tó ń sọ kò sí àfipamọ́? Mélòó nínú yín ló bọ́ síta ló sọ wípé olórí Naomi, 5,000 ọmọ ti pọ̀ jù lẹ́ẹ̀kan ṣoṣo láti tọ́jú, ẹ ṣe reduce rẹ̀ sí 2,000? Mélòó nínú yín ló ṣe update tó tiẹ̀ ẹ́ opinion ẹ̀, tó sọ wípé advert tí Àgídìgbò ṣe nípa kíní olórí Naomi Sílẹ̀kùn Ọlá yẹn o, òun ò bá ṣe báyìí, wọn ò bá ṣe báyìí, òun fọ̀ sí ibi.
Ọpọlọ wọn ṣeré lọ́gbà yẹn.
Ó wá ṣe tán. Nítorí ìpè ìṣẹ̀lẹ̀ ibi yẹn wáyé, instead ẹ fi máa sympathize pẹ̀lú àwọn ìlú àti àwọn tí ọ̀rọ̀ kan àti òun gan tó fẹ́ ṣe oore tó di nǹkan míì mọ́ lọ́wọ́, ẹ wá ń yọ̀ ọ́. Ẹ fi wípé ó divorce kò yọ̀ ọ́, ẹ fi wípé ó kúrò láàfin yọ̀ ọ́. What is wrong with us? Why don't we know when to stop? And the most unfortunate thing about this issue is women. Àwa obìnrin náà là ń ṣe kínní, àwa ìyá ọmọ, àwọn tó lè bí ọmọbìnrin yìí lọ́mọ, àwọn tó lè jẹ́ bí àǹtí fún, àwọn ni wọ́n dìde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bash ẹ̀. So where is your women supporting women? Where is your mother supporting mother? Ibi orí wípé kán fẹ́ ìyàwó léèyàn, kẹ́ ẹ bá wọn drag ẹ̀, kẹ́ ẹ bá wọn ba ilé ẹ̀jẹ̀ nìkan ni women supporting women yín wà lórí social media ní àsìkò ìṣòro, àsìkò ìbànújẹ́, àsìkò challenges tí Sílẹ̀kùn Ọlá wà yìí. Ṣé ohun tó yẹ kó máa ti ẹnu yín jáde? Ṣé ẹ ti gbàgbé wípé abiyamọ lòun mọ̀ náà? Ṣé ẹ ti gbàgbé wípé orí ọmọ ọlọ́mọ ló fẹ́ túnṣe, ọmọ ọlọ́mọ ló fẹ́ mú inú wọn dùn tó fi kó àgbákò yìí? Ṣé ẹ ti gbàgbé pé intention ni ẹ̀ ní láti dá ẹ̀rín pa ẹ̀kẹ́ àwọn ọmọdé wọ̀nyí àti àwọn òbí wọn? Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe èèyàn lóore rí, ṣe ẹ wá ní ẹ ní publicity, ẹ ní ojú ayé ló ń ṣe, ẹ ní clout ló ń chase.
Ẹ kárí ni.
Ọ̀pọ̀lọpọ̀ yín ló ti gba give away lórí page ọmọbìnrin rí. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ọmọbìnrin yìí á ti ṣe transfer rí fún tí kò sẹ́ni tó máa gbọ́. Àìmọye àwọn ọmọ aláìní bàbá, ọmọ aláìní ìyá tí ọmọbìnrin yìí sanwó school ẹ̀ tí ò publicize sí ẹ̀, nítorí n tó wá ṣẹlẹ̀ lásìkò tó ní ìdí wa, pàápàá jùlọ àwa obìnrin, ní àsìkò tó ní ìdí ọ̀rọ̀ ìtùnú, ní àsìkò tó ní ìdí support wa, ẹ̀ ń fi wípé ó divorce yọ ẹni kìíní kan pẹ́pẹ́sẹ́. Ọ̀pọ̀ kan àyè kan tún ní ritual ló ṣe. Ẹ dẹ̀ fẹ́ kí àwọn ọmọ yín láyọ̀ kan ní ìfọ̀kànbalẹ̀ níbikíbi tán bá wà.
Wọn lè ní àwọn ọmọ wọn lè ní.
Tí ọ̀rọ̀ fẹ́ dùn yín ju ọlọ́rọ̀ lọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣẹnu yàmàyàmá, tẹ́ ń ṣẹnu jákàjáká, tẹ́ ẹ pàpàdé òru lé Naomi lórí TikTok, ọmọ yín mélòó náà tẹ̀ pa ni? Àwọn ẹbí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, àwọn ará ìlú Ìbàdàn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí gan fi ẹnu ara wọn jẹ́rìí wípé nítorí wípé àwọn ò ní sùúrù ni wọn bá àṣẹ ọmọbìnrin yìí. Àwọn fúnra wọn, why are you crying more than the bereaved? Ẹ tún gbèsè ilé ayé yín tiẹ̀ tí wàá ta pátápátá. Ìwà ìbàjẹ́, ìwà òṣì yín kọ ẹ̀ wá àìdí ẹ̀ mọ́ lórí ayélujára. Ẹjọ́ ẹlẹ́jọ́, òṣì olóṣì.
Ọ̀pọ̀lọpọ̀ yín ti forí kóńkó, ti forí gbèpè lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Kí ló dé? Ẹ má pa o, ẹ má push us to depression o.
Wọ́n tiẹ̀ lè rí pa.
Èyí tó ṣẹlẹ̀ yìí, ó ṣe wáyé bẹ́ẹ̀ ni o. Àdánwò ni ò kì í ṣàdọ́tàn o. Ẹ má wá dínà àwọn tó jẹ́ wípé wọ́n sì máa nídìí ọmọbìnrin lọ́jọ́ iwájú. Ẹ má dínà àwọn ọmọ yòókù tó jẹ́ wípé nípa ìrànlọ́wọ́ Naomi àti ìrànlọ́wọ́ Hamzat Oríyọmí náà fi máa jẹ́ èèyàn láyé. Abẹ́yìn kọ́, ẹ̀yin náà ń sọ̀rọ̀, ẹ̀yin tó máa fi sídìí oúnjẹ party tó jẹ́ pé ìlàjì ẹ̀ lẹ́ máa kó lọ lé.
Yóò.
Ẹ̀yin tó jẹ́ wípé wọ́n máa pè yín lọ party, gbogbo souvenir ìbẹ̀lẹ̀ máa lọ máa jalè lórí, tẹ́ máa da party rú nítorí pé wọ́n ò fẹ́ràn méjì sórí oúnjẹ yín. Ẹ̀yin tẹ́ máa jàmàlà tán ní party, tẹ́ máa gbá jollof rice, tẹ́ tún máa bú oní kọ wípé ẹ̀ ti ẹ̀rọ oúnjẹ jẹ. Ẹ̀yin tó jẹ́ pé party oní party tẹ́ bá lọ, gbogbo ohun tó ń gbà ń bẹ̀ lẹ́ máa kó wálé. Ibi tí télọ̀ ti bá aṣọ oní nǹkan jẹ́ lẹ́ máa máa ròyìn káàkiri. Ẹ̀yin náà ló opinion, ẹ̀ ń sọ̀rọ̀, àfi kẹ́ balẹ̀ onílé jẹ́, àfi kẹ́ dáyé aláyérú, àfi kẹ́ rẹ́ni tó fẹ́ fẹ́ yàwó kejì àbí ẹni tó fẹ́ kúrò ní ọkọ, kẹ́ support ẹ̀, kẹ́ ní kó máa lọ. Ìkà ni yín, ẹni ibi ni yín. Ẹ má pa Naomi fún wa o. Ẹ fi ilẹ̀. Ó dé, ó dé oníkálukú ní tiẹ̀ lè dé bá tiẹ̀ ló dé báyìí. Ọlọ́run á dẹ̀ kó yọ nínú ẹ̀.
Àmín.
Ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Ó rí bẹ́ẹ̀ ni, àdánwò lélẹ́yìí. Ọlọ́run ní jẹ́ kó ràdọ̀tán. Gbogbo àwọn òbí tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, Ọlọ́run á tù wọ́n nínú. Wọn ò ní rúrú ẹ̀ mọ́.
Àmín o. Àmín.
Nǹkan tí oore ìdùnnú tọ́lọ́run máa ṣe fún wọn, tó máa oore ìdùnnú tí Ọlọ́run máa ń ṣe fún yàn, tó máa ń jẹ́ kéèyàn gbàgbé ìbànújẹ́, Ọlọ́run á ṣe fún wọn. Kò wá ní fìkan gbà kan lọ́wọ́ ọmọ wọn mọ́. Ó ti tó. Ẹ má pa Naomi. Ẹ má dúró dé ìgbà tẹ́ ẹ bá sọ wípé àfẹ́ kó o lọ. Kí ló dé? Àìrò èèyàn bá mi o, mo bẹ̀rù yín. Abájọ tóbìnrin ò ṣe lè di president.
Ai.
Abájọ tá àti fi rí obìnrin tó jẹ́ female governor.
Ew.
Abájọ tó ṣòro fún obìnrin láti come ní House of Rep or House of Senate, nítorí àbòsí wa ni. Tó bá jọkùnrin ni, wọ́n á console ara wọn, wọ́n á mú ara wọn strong, wọ́n á ní ride on, wọ́n á ní this is just a setback. Ẹ̀ dá, ẹ̀ dá, ẹ̀ dá, ẹ̀ dá, ẹ̀ dá, pààyàn nìyí. Ẹ má ṣe pàdé lórí ọmọ ọlọ́mọ o. Ẹ lè bú mi o, ẹ lè bú mi, òní kọ́lẹ̀ tí ń bú mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú mi náà, òfo lẹ̀ ń bá bọ̀ ńbẹ̀. Tẹ́ ẹ bá jọ̀wọ́, òfò lẹ́ ṣe gbẹ̀yìn. Tẹ́ ẹ bá ti wá ṣòfò tán, ẹ wà kó òfò kẹ́ ẹ tó wá padà wá pasán. Àdàbí tó bá ti jẹ́ wípé intention Naomi àbí Oríyọmí tó bá ṣe ìpolówó ọjà ni wípé kó lọ fi ẹ̀mí àwọn ọmọ èèyàn ṣòfò. Tí ìbá ṣe wípé intention ẹ̀ ní wípé láti mú inú àwọn ọmọ yẹn dùn lẹ fi máa ṣe tẹ́ ẹ máa mú jẹ. Ah, wọ́n ṣe pé sọ yín ni kí.
Ah! Ó lẹ́tíkẹ́.
Olódùmarè.
Ó lágbára.
Má má jẹ́ kí.
Mo kí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá jákèjádò gbogbo àgbáyé níbi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá jákèjádò gbogbo àgbáyé lórí ọ̀rọ̀ Queen Naomi 2025. Ṣe la rò bí gbogbo wìtìwìtì yẹn àtàwọn ẹlẹ́jọ́ bú àtàwọn rúsídá, ṣe la rò bí gbogbo ẹ máa bá 2024 lọ o? Ibi tá a tún padà já sí rèé o. Àwọn kan ti kóra wọn jọ o, wọ́n láàfin láàfin tó bá pa Naomi o, wọ́n láàfin tó bá pa Naomi fún wọn o, wọ́n láàfin táwọn bá pa Naomi o, àfi táwọn bá rán Oríyọmí Hamzat lẹ́wọ̀n. Ẹjọ́ kí lẹ̀ṣẹ̀ wọn? Ẹ sister mi mẹ́wàá láka mi òkúkú ní wáyé tì, ọpọlọ yóò sì níjọba. Ọlọ́run ò ní bá mi kúrú làákàyè yìí. Ẹjọ́ torí tọlọ́run, ṣé Naomi nìkan ló kọ́kọ́ máa kọ́ ọ ní of Ifẹ̀? Because gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ sí, tí wọ́n dì pàpà, tí wọ́n dìtẹ̀ ọmọ ọlọ́mọ, tí wọ́n ń pariwo wípé ó kọ́ Ọọ̀ni of Ifẹ̀, nítorí náà àfi kó kú, ẹ bá mi bi wọ́n léèrè wípé ṣé Naomi lẹni tó kọ́kọ́ máa kọ́ Ọọ̀ni of Ifẹ̀? Nínú gbogbo àwọn tó ti kọ́ Ọọ̀ni of Ifẹ̀, Naomi ló kéré jù. Gbogbo àwọn tó dàgbà tó dánú tí wọ́n kọ́ Ọọ̀ni of Ifẹ̀, kí ló lé wọn bẹ̀? Kí ló dé tí wọ́n jókòó síbẹ̀? Pàápàá jù lọ, gbogbo ẹ̀yin blogger sọnù, ẹ bá mi share ètò yìí, because a lè lájú wa sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀ ọ́. A ní jẹ́ kí wọ́n kọrin ìdágbére fún Queen Naomi àtOríyọmí Hamzat. Aláàánú mẹ̀kúnnù làwọn méjèèjì jẹ́. Gbogbo ẹ̀yin blogger tẹ́ ń drag Ọọ̀ni of Ifẹ̀, tẹ́ ń drag Naomi wípé pẹ́pẹ́sẹ́ pẹ́pẹ́sẹ́ ó kọ Ọọ̀ni of Ifẹ̀, ẹ jọ, ṣé Ọọ̀ni of Ifẹ̀ ṣó wá sunkún lẹ́nu ọ̀nà yàrá yín pé kẹ́ máa bóun blog ẹ̀? Ṣé Ọọ̀ni of Ifẹ̀ ó sọ fún yín wípé àfi lá o, àfi tí Naomi bá kú lòun máa tó ráyé gbé? Ṣé bàbá sọ fún yín wípé wíwà láyé Naomi ìnira ló jẹ́ fún àwọn?
Ní gbogbo yín ṣe ń wá gbogbo ọ̀nà láti kan Naomi má gbélébùú, lẹ ṣe fẹ́ gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Ẹ̀yin abiyamọ, ẹ̀yí ẹ̀ máa gba Queen Naomi, ẹ má má jẹ́ kó pa ọmọ ọlọ́mọ. Àwọn obìnrin bìnrin kan ti kóra wọn jọ, wọ́n ti di pàpà, wọ́n ti dìtẹ̀, wọ́n wà lórí TikTok, wọ́n wà lórí Facebook. Wọ́n ní lá àwọn ò ní gbà, àwọn ò ní gbà o, àfi tí Naomi bá jáde láyé. Ẹ jọ, ṣé tó bá pa Queen Naomi, ṣé yẹn ló máa dá ẹ̀mí ọmọ tó ti kú, òun ló máa dá wọn padà? Ṣé Nàìjíríà nìkan ni irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ti ń ṣẹlẹ̀? Ṣé ìlú Ìbàdàn nìkan ló ti ṣẹlẹ̀? Kí ló dé tí wọ́n pariwo àwọn tíṣẹ̀lẹ̀ yìí tọwọ́ wọn ṣẹlẹ̀ ní ìlú Anambra àtàwọn ti tàbújá? A gbọ́ pé wọ́n ti arrest àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí tún ṣẹlẹ̀ ní àkàtà wọn nílùú Àbújá, ṣùgbọ́n wọn ò máa sunkún orí lórí ọ̀rọ̀ wọn lórí social media. Kí ló ń ṣe ìran Yorùbá tó jẹ́ wípé olótìtọ́ Yorùbá kò kí ń lẹ́ní? Kí ló ń ṣe ìran Yorùbá tó jẹ́ wípé ṣe la máa ń fojú olóore egungi? Kí ló ń ṣe Yorùbá tó jẹ́ wípé ìkà burúkú ló ń gbé inú wa? Èmi ò ríro eléyìí o. Àtijọ́ tí ọ̀rọ̀ Queen Naomi ti ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn, rẹ́rẹ́ mà ti rú gan. Gbogbo bí àwọn abiyamọ kan ṣe ń tẹ button wípé kí wọ́n release ọmọbìnrin, bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ń tẹ button wípé àfi kó kú síbẹ̀. Tó bá kú síbẹ̀, kí ló ń dà fún yín? Kí lẹ fẹ́ gbà lórí Queen Naomi? Ẹ̀ṣẹ̀ wo ni Naomi ṣẹ̀ yìí? Ẹ yé sọ àròsọ, ẹ yé sọ ohun tí ó kàn yín wípé torí ó kọ kábíyèsí sílẹ̀. Ṣé gbà tó wá kọ kábíyèsí sílẹ̀, ṣé kábíyèsí ní ká bóun pàyà ọmọ òun? Abẹ́ ti gbàgbé pé Naomi bímọ fún kábíyèsí. Gbogbo àwọn tó ti bímọ fún kábíyèsí tí wọ́n ti lọ, wọn ò mà ti torí ẹ̀ kú. Kábíyèsí ò mà ní kẹ́ ti torí ẹ̀ bóun pàyàwó òun. Kábíyèsí ò mà ní kẹ́ pàyà Tadé ní ká wò. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin ajímàrorí, kí ló dé tó jẹ́ wípé olóore wa òun lọ̀tá wa nílẹ̀ káàárọ̀ òjìrè? Kí ló dé tó jẹ́ wípé olóore la máa ń fojoojúmọ́ ro kúrò? Ẹ wo bí gbogbo ọ̀rọ̀ yìí náà ṣe wá lọ, ẹ wo bí gbogbo ẹ ṣe dà. Àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, wọ́n ti dìde. Kábíyèsí gan ti kọ lẹ́tà láti fi bẹ̀ gbogbo àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí wípé kó jọ, kó má bínú, Ọlọ́run ò ní fi iná ọmọ jó wọn, wọn ò ní rírú ẹ̀ mọ́. Kábíyèsí ti bẹ̀ wọ́n. Ẹ̀yin gbàràn mí dẹlẹ́rù, social media sọ mí dèèyàn, social media jẹ́ kí wọ́n mọ̀ mí lágbàáyé. Ẹ̀yin wá múra kókókókókó, ẹlẹ́ni gbọ́ ẹ̀ nígbà ẹ ló dìgbà tí Naomi bá kú, ẹ ló dìgbà tó Oríyọmí bá ṣe ẹ̀wọ̀n. Lórí kíni? Ṣáwọn níjọba Nàìjíríà tó ní kí èèyàn mú nílùú abẹ́mọ̀ pé ogun burúkú tí ń jà wọ́n ní Nàìjíríà. Ọlọ́wọ̀n ní jẹ́ kó pẹ́ kó tó yé yín. Ogun burúkú, ogun burúkú tí ń jà wọ́n ní Nàìjíríà. Ìlú tó bá ti di wípé wọ́n ń tẹra wọn pa fún àtijẹ àtimu, ó yẹ kẹ́ ti mọ̀ pé irú ìlú bẹ́ẹ̀, ogun ti wà ń bẹ̀, ogun ti wà ń bẹ̀. According to àwọn information tá à ń gbọ́ gan, bàbá Tinubu ti jáwọ́ lọ́rọ̀ yẹn. As a president of the nation, bàbá ti ní òkè, ẹ fojú overlook ẹ, mistakes tó ṣẹlẹ̀ yìí kì í ṣe fault àwọn méjèèjì yìí. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan, àwọn lọ́tẹ̀ blogger, wọ́n dẹ̀ ń pàdé àpòpọ̀ mọ́ àwọn abínú ẹni tó ń bínú Oríyọmí. Ẹ̀yẹ yàn, àwọn blogger kan dẹ̀ pàdé àpòpọ̀. Ṣẹ́rí bá ṣe yọ́ sọ́nà àyọgbọ́n o, àṣírí gbogbo yóò bò. Èmi ò kàn fẹ́ jà 2025 mi bá máa dárúkọ gbogbo yín one by one. Ẹ wá lọ pàdé àpòpọ̀ mọ́ gbogbo àwọn tó jẹ́ ọ̀tá fún Oríyọmí. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní rúsídá, ẹ wá sọ̀rọ̀ ayé di Ṣàngó Olúkòso àyàrá àdó yẹríyẹrí. Ẹ wá ń tu gbùà lórí social media, ẹ wá ń fè fún, ẹ ń pariwo, ẹ ní láì ẹ ní gbọ́, ẹ ní gbà, àfi tí Naomi bá ṣe ẹ̀wọ̀n, àfi tó bá pa Naomi, àfi tó bá ṣe this, àfi tó bá ṣe that. Lórí kíni? Lórí kíni? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Toríyọmí bá kú, ẹ̀ mọ̀ pé wàhálà ni fún yín ní ìlú Nàìjíríà. Tí Naomi bá kú, ẹ̀ mọ̀ pé wàhálà ni fún yín ní ìlú Nàìjíríà. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo lẹ fẹ́ gbé gbà? Gbogbo abiyamọ, ẹ gbà wọ́n, ẹ má wò wá níran. Wọ́n ti kóra wọn jọ, wọ́n fẹ́ pa Queen Naomi. Àmọ́ ohun tọ́mọbìnrin yẹn ṣe fún wọn, àmọ́ ohun tó rà ní ìgbà wọn tí wọ́n fi ní kó dìde, kó fò, kó nìṣó. Àwọn máa fẹjọ́ ẹ̀sùn this, àwọn máa fẹjọ́ ẹ̀sùn that, àwọn máa make sure wípé àwọn bà tiẹ̀ jẹ́. Kò jẹ́ èèyàn mọ́ tó bá fi sílẹ̀, àfi kó ya kú síbẹ̀, kó lọ ṣẹ̀wọ̀n ní. Kí ló dé?
Tẹ̀dẹ̀ bí titi yín. Olórí yẹn ní ẹni tó bímọ tiẹ̀ tó ń ya ayé mi lẹ́nu, ó dá mi lójú o, àdàbí á dá. Ẹni bímọ tiẹ̀ tó ń ya ayé mi lẹ́nu, ó dá mi lójú o, ilẹ̀ á bèrè. Gbogbo èyí tẹ bímọ titi yín, tẹ́ ẹ yọ Naomi Sílẹ̀kùn Ọ̀la, tẹ́ ẹ yọ lẹ́nu, àdàbí á dá fún yín, ilẹ̀ á bèrè, because this girl, she's innocent, innocent. Kò ṣẹ̀yìn, kò bá yín ní gbólóhùn àṣọ ẹ mọ́ rí. Ẹlòmíì nínú yín tẹ gbógun tì, tẹ lọ di pàpá, tẹ lọ dáná tẹ ẹ pàdé ẹ̀rí lọ́nà, ẹ rírí one on one, ẹ kàn ń wò lórí social media ni. Ẹ̀yin àti ìdílé Naomi, ẹ jọ ní gbọ́mi sí omi òtó, ẹ dẹ̀ wá sọra yín di wèrè sórí social media. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbógun ti ọmọ ọlọ́mọ pé láàfin tó bá kú. Ẹ wá dìde ogun sí Naomi, ẹ láàfin tó bá kú. Kí ló ṣe fún yín? Kí ló rà ń gba yín lọ́mọ tó yẹ kí everybody, gbogbo abiyamọ, gbogbo obìnrin onínúure ọlọ́kọ̀ọ́rẹ́, kí gbogbo wa lo opportunity títí ẹ̀ ká face federal government pé federal government, ẹ̀yin lẹ cause gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Tí ẹ bá ní ètò tó tọ́ tó yẹ fún àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ ni ní ìlú Nàìjíríà, wọn ò ní lọ máa kú síbi àtẹnujẹ. Tẹ bá ní ètò tó dáa, tẹ ṣe ohun tó tọ́ tó yẹ fún àwọn ọmọ kéékèèké, kò ní dà bó ṣe dà yìí. Àwọn ọmọ ò ní kúkú òjijì, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn, ibi ò ní dé bá wọn, ìyàwó ò ní máa kó wọn lọ sun etí títì mọ́jú nítorí àtijẹ àtimu. Mo ní fídíò kan lọ́wọ́, odidi géńdé Ọlọ́run bá lè lé báyìí, ó dẹ̀ gbé àwọn ọmọ ogun fence, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọdún 3. Fídíò yẹn wà lọ́wọ́ mi, fídíò yẹn wà lọ́wọ́ mi. Kọ́ máa gbé ọmọ ọdún 3, kọ́ máa gbé fo fence nítorí pé wọ́n fẹ́ gba oúnjẹ fún ọmọ yẹn, ọmọ tí ò ní kìmí nínú, ọmọ tí ò lóúnjẹ gidi nínú. Ṣé gbogbo videos wọ̀nyẹn tó kún social media lóríṣiríṣi online ṣàlèmí náà tuntun ti rélè online ni mo ti rí, mo dẹ̀ keep ẹ̀. Bí màá yẹn ṣe ń gbé àwọn ọmọ, bó ṣe ń gba àwọn ọmọ lọ́wọ́ àwọn òbí wọn báyìí, tó dẹ̀ ń gbé wọlé sàn, tó ń gba àwọn ọmọ, tó dẹ̀ ń gbé wọlé, tó ń gba àwọn ọmọ, tó ń gbé wọlé. Gbogbo àwọn fídíò wà lórí social media. Ṣé Naomi ló ní kó máa fo fence? Ṣé Naomi ló ní kó máa gbọ́mọ gba fence kọjá? Èyí tó yẹ kí gbogbo abiyamọ fi dìde pé Nàìjí federal government, ìyà tẹ́ fi jẹ wá tó, nǹkan tẹ́ ṣe fún wa tó, ẹ̀yin lẹ cause gbogbo ìkáwọ́ lórí fẹsẹ̀jọlẹ̀ sunkún yìí, ẹ̀yin lẹ cause gbogbo wàhálà tó ṣẹlẹ̀ sáwọn èèyàn yìí. Ó ti tó gẹ́, enough is enough. Gbogbo yín wá joyè ìkà, ẹ wá dìde ogun ti Sílẹ̀kùn Ọ̀la. Tẹ̀dẹ̀ bímọ títí yín, ọmọ tẹ tó bí lọ́mọ, ẹlòmíì tó ó tó bí Naomi lọ́mọ, ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di wèrè, ó sọ̀rọ̀ ẹ̀ dolórí burúkú. Ẹ bá mi ṣí ẹ ṣó yìí. 2025 mi ò fẹ́ jà, 2024 ni mo fẹ́ jà. Mi ì fẹ́ jà ní 2025, 2024 ni mo fẹ́ jà. 2024 mo fẹ́ try láti control anger yẹn, mi ì gbọ́dọ̀ máa gbé lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin bàbá, ẹ jẹ́ kí round up, mi ì fẹ́ jà. Ọmọ tó yẹ kí gbogbo yín kẹ́ dìde tì, kẹ́ ṣèṣe abiyamọ ẹ, gbogbo ẹ̀yin tẹ́ tó bí lọ́mọ, ẹ wá dìde sórí social media, ẹ wá ṣe bí olórí burúkú aláyé bàjẹ́ ẹ̀dá, ẹ wá ń gbó gbogbogbogbo, ẹ sọ̀rọ̀ yín dájá, ẹ wá ní dandandandan, ẹ wá lọ kóra yín jọ. Ẹ̀yin ìyá yìí, bàbá, ọ̀rọ̀ tí Mewolaka sọ kò parọ́ o. Tí ẹ bá dórí TikTok láago 1 òru Nigerian time, tẹ dé orí TikTok láago 2 òru Nigerian time, kódà kẹ dórí TikTok láago 1 òru ní abroad time, ẹ máa bá àwọn ìyá òṣì yìí, àwọn ìyá táwọn ọmọ wọn ò ní lárí, tí wọn ò tí mọ bá túbọ̀ tó àwọn ọmọ wọn ṣe máa ṣe, bá túbọ̀ tó àwọn ọmọ wọn ṣe máa rí, kò wọn ò tí mọ̀. Wọ́n dẹ̀ dìde ogun tí ọmọ ọlọ́mọ. Ẹ máa bá wọn ní lórí TikTok, bọ́mbà tó bọ́mbà ló ń ṣe show, ló ń sọ oríṣiríṣi pétépétépé. Wọ́n dẹ̀ gbé Naomi ṣe ìpè burúkú. Ẹ rí mi báyẹn nílé dúró mẹ́ máa sá eré ni pé ẹ́ kí lọmọdé ṣe fún àwọn ìyàwó yìí? Àwọn ìyá ni o, kì í ṣe àwọn ọmọdé o, àwọn ìyá. Wọ́n dẹ̀ kóra wọn jọ sórí social media, wọ́n kóra wọn jọ ní group by group, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣépè fún ọmọ yẹn. Wọ́n máa sọ oríṣiríṣi láwọn táyé wo ò ta sọ́sọ́, àwọn táyé wo ò ní ìtumọ̀, àwọn tó jẹ́ pé àtúbọ̀tán wọn ó ti fi hàn láti ìbẹ̀rẹ̀ ayé wọn wípé kò lè lóye, kò lè ládùn, àtúbọ̀tán ayé wọn máa korò jẹ́ wúro lọ. Wọ́n wá gbé ọmọ ọlọ́mọ ṣépè.
Kò sí ẹni tó bá dìde lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ tó bá ṣépè fún Naomi. Tẹ́ bá tẹ̀ fẹ́ bá wípé 5,000 ti pọ̀ jù, àṣìgbọ́ yẹn. Ah, Naomi, ìwọ náà ṣe máa lọ fẹ́ fìdí yọ 5,000 pẹ̀lú situation of this country? Tẹ́ bá bá wí, àṣìgbọ́ yẹn. Adẹ̀ wá wò pé eré ni, eré ni, eré ni. Ẹ̀dẹ̀ wá lọ di pàǹpá, ẹ wá lọ di ara yín ní group, ẹ wá bẹ̀rẹ̀ sí ní competition, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ oríṣiríṣi, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe meeting oríṣiríṣi lórí ọmọ yẹn wípé kò gbọdọ̀ bọ́ ń bẹ̀, ìjọba ò gbọdọ̀ fi sílẹ̀. Bàbá Tinubu gan ti yọwọ́ lọ́rọ̀ yẹn, àwọn order from above ti yọwọ́. Ẹ̀yin order from underground inú sàré, ẹ̀yin ológo social media, ẹ̀yin wá múra kọ́kọ́kọ́kọ́kọ́. Ẹ̀yin Adékọ̀yà, tí ó bá ń ṣe pé àìnítìjú tó da ayé yín lẹ́mu láàmú. Mohbad kú sí over one year, ẹ̀ rí justice fún Mohbad. Mohbad kú látọdún kan, ṣèbójú gbogbo wa náà ló ṣe, ṣèbómi social media náà ni nígbà tí Mohbad kú. Ṣebí gbogbo àlá pariwo justice for Mohbad, justice for Mohbad. Ṣáàrí justice? Ó wá jẹ́ onínúure, ọlọ́kàn re, èèyàn tó fẹ́ ṣe oore tó padà yíwọ́ mọ́ lọ́wọ́. Òun lẹ wá takú pípa àfi kí wọ́n bá yín rán lẹ́wọ̀n àbí kí wọ́n bá yín pa. Ọlọ́wọ́ ò ní fún yín ṣe. Naomi ò ní kú. Naomi máa bọ́ta from cell to palace lọ́lọ́ máa ṣe. Tí ò bá fẹ́ bàbá wa ò ní òfìfẹ́ mọ́, aráyé gbé agogo ẹ̀ lò. Tọ́lọ́ bá dẹ̀ tún sọ wípé bẹ́ẹ̀ ló máa padà sí. Yes, ó lè jẹ́ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí lọ́lọ́wọ́ á fi wá fi àjùlọ hàn yìí. Gbogbo ẹ̀yin onítùkùtù, gbogbo ẹ̀yin ẹlẹ́nu màrímà sọ, gbogbo ẹ̀yin oníkébékébé ẹ̀dá, tọmọbìnrin yẹn á fi padà sílé ọkọ ẹ̀, because I don't understand what is going on. I don't really get it, the reason why tẹ fi wá gbógun tí ọmọ yẹn pé kó kú. Ọlọ́wọ́ ò ní fún yín ṣe o. Àwọn onílé ò ní fún yín ṣe. Igba arúmọlẹ̀ kò ní fún yín ṣe. Ẹ àwọn àgbààgbà 12 ò ní fún yín ṣe. Ẹ̀jẹ̀ Gabriel, Uriel, Raphael kò ní fún yín ṣe. Bó ṣe máa rí nìyẹn. Wá raṣọ ready to wear, ready to wear. Wá raṣọ, wá raṣọ, wá raṣọ. Mo ní àwọn aṣọ fine fine one. Abẹ́rẹ́ ikú mi tí bá ti lè jẹun tán báyìí, ìyá àbèjì dé nìyẹn. Owó ní fine fine gown bí o ṣe kò gbà. Look at this beautiful Ankara gown ni o. I have this type o. Èmi náà ní irú ẹ o. Owó mọ̀ wọ́n jọ ọdún. Ó ti fẹ́ẹ̀ tán o, díẹ̀ ló kù. Ṣe ti rápá ẹ̀? Ẹ wọ́n bọ́ ẹ ṣe ti rí? Tẹ bá gbọ́, ó ta lọ́nu. Ọmọ yìí ta lẹ́nu, aṣọ yìí ta lẹ́nu, ẹ ó ta lẹ́nu. This is the neck. Ẹ gown ni, ó kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ ó kọlẹ̀, ó kọlẹ̀. Ẹ wá raṣọ, ẹ wá raṣọ, ẹ wá raṣọ, ẹ wá raṣọ. Eléyìí náà sì yìí, another colour ló wà, but ẹ̀yin tẹ́ bá fẹ́ fẹ́ lè kàǹkò, kò sírú colour yìí mọ́, because mo ti polówó pé ẹ̀yin tẹ́ bá fẹ́ kàǹkò, kẹ́ wá kó aṣọ yìí. Ọ̀dẹ̀ tí ra kẹyọ kọ yìí, but I still have another colour, another design lóríṣiríṣi tẹ́ lè fi kàǹkò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kàǹkò ọ̀rẹ́ àtọ̀rẹ́, new year, new system. Ọ̀rẹ́ mi ní, ọ̀rẹ́ mi ní, ọ̀rẹ́ tẹ́rì ẹ aṣọ òkèèrè. Ẹ bá wa ṣí, ẹ bá wa pín wọ́n gbòòrò ayé. Ojú òní tí yìí mi ní wáyé tì. Aṣọ òkè ni fẹ́yìn tẹ́ bá nídìí aṣọ òkè tó ti rán, ready to wear with two side pockets. Àwọn latest in town lélẹ̀, àwọn latest. Ẹ bá gbọ́ latest lọ́mọ látilẹ̀, àwọn latest latest lélẹ̀. Same thing. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra foil lace with inner, ṣẹ́tìrì colour yẹn make sense, so fine, powder blue. Ẹ ọ̀rọ̀ àwọn ní fọ́ọ̀mù dáṣíkí. Mo ní white colour ẹ̀ náà, mo ní white colour. Ṣẹ́tìrì dáṣíkí ni. So bó ṣe jẹ́ nìyẹn. Wá aṣọ òjò ní tv ní wáyé tì. Gbogbo èyí tó bá dẹ̀ jẹ́ wípé aṣọ ọkùnrin lẹ bá fẹ́, mo láwọn senator, àwọn aṣọ senator. Mo ní àwọn senator tọkùnrin tó fine, tó fine dáadáa, tó mú yes. Èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Colour colour lóríṣiríṣi. Ojú òní tì ní wáyé tì. Ẹ ṣeun gan o. Ẹ má gbàgbé, gbogbo àwọn product tá à ń ta, gbogbo ẹ̀ ló wà ní kalẹ̀. Gbogbo èyí tẹ́ bá fẹ́ ra African food ní Canada, ẹ pè mí. Even America, I was so surprised. Mo send African food to America and it was delivered successful. So èyí tẹ́ bá fẹ́ ra African food náà anywhere, ẹ pè mí, I will deliver it. Tẹ́ bá ti mind gbígbé, bàbá yín send ẹ̀. Mo ní rice ọ̀fadà, mo ní èlùbọ́ ṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, epo pupa, gàrí Ìjẹ̀bú tó wà pa, àti stockfish, edé, irú, gbogbo ẹ̀ òun ló wà available. Ẹ pè mí. Ó wà jẹ́ kọ́là tá ayé àtijọ́ ni.
Ohun à ń jẹ là ń tà sí, ẹ pè mí. Ohun à ń lò là ń tà. Aṣọ tó dáa kẹbù sára, jewelries tó wà pamọ́ ní àwọn purse, gbogbo ẹ̀, everything tára nílò, gbogbo ẹ̀ ni mo ní. Bó bá dẹ̀ jẹ́ pé àwọn spiritual items náà ni, gbogbo ẹ̀ náà wà available. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, pè mí. Tó bá dẹ̀ jẹ́ product iléeṣẹ́ TL Natural Herbal náà ni, ó wà available, ẹ pè mí. Ojú òní tí ìlú ìlú wáyé tì. Ẹni aṣọ tẹ́ bá ti fẹ́, pé Lady K, àjọṣe video call, ẹ̀ select tẹ́ bá fẹ́. Lágbára ọlọ́dún, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa, ọdún ìṣelógo, àjọra àánú gbà. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi share program. Ẹ ṣé gan, ire o.